Látàrí ìfẹ̀hónúhàn ẹ fi òpin sí ìjọba búburú tó gbòde, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ báyìí. Ó ní, "Ọkàn mi gbọgbẹ́, ẹ fòpin sí i," Tinubu pàṣẹ fún àwọn olùwọ́de. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Àìkú ti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ látàrí ìwọ́de ìfẹ̀hónúhàn ebi ń pa wá tó gbòde kan lórílẹ̀-èdè náà. Ìròyìn gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà ní inú rẹ̀ yìí láti béèrè fún pé kí ìjọba fi òpin sí ebi tó ń pa aráàlú, ìṣẹ́ àti òṣì tó ń bá wọn fínra. Nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bọ́ta tó sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní ìbànújẹ́ gba ọkàn òun kan látàrí ìwọ́de tó gbòde kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pẹ̀lú ọkàn tó gbọgbẹ́ àti ọkàn tó wúwo lòun fi bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ nítorí pé àwọn kan fẹ́ kí ìwọ́de ọ̀hún lọ ní ìrọwọ́rọsẹ̀, àmọ́ àwọn kan wà lára wọn tó jẹ́ pé jàǹdùkú àti ọ̀bàyéjẹ́ ni wọ́n, tí wọ́n lo àǹfààní náà láti fi ba dúkìá ìjọba àti ti àwọn aládàáni jẹ́. Ó ní ọkàn mi gbọgbẹ́ látàrí ẹ̀mí tó bọ́ ní ìpínlẹ̀ Borno, Jigawa, Kano, Kaduna àti àwọn ìpínlẹ̀ míì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kódà, àwọn kan tún ba dúkìá tó jẹ́ ti ìjọba jẹ́, ilé ìtajà gbogbo àti àwọn ṣọ́ọ̀bù tí àwọn èèyàn ti ń tajà náà kò gbẹ́yìn níbẹ̀. Ó ní eléyìí látàrí pé kò sí nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nínú eléyìí, nínú owó tí kò sí làwọn yóò tún ti mú láti fi tún dúkìá tí àwọn jàǹdùkú ọ̀hún ti bàjẹ́. Ó ní òun bá àwọn mọ̀lẹ́bí tí wọ́n sọ àwọn olólùfẹ́ wọn nù kẹ́dùn látàrí ẹ̀mí tó bọ́ lásìkò ìwọ́de náà. Ó ní a gbọ́dọ̀ fi òpin sí ìtàjẹ̀sílẹ̀, rògbòdìyàn àti bíba nǹkan jẹ́, a gbọ́dọ̀ fi òpin sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, mò ń fi àṣẹ sí báyìí pé kí gbogbo àwọn ìjọba dá gbogbo ohun tí wọ́n ṣe káàkiri dúró ní ìpínlẹ̀ wọn kí wọ́n sì gba àwọn ọ̀dọ́ láàyè láti sọ̀rọ̀, láti bá wọn sọ̀rọ̀. Ó ní ní abẹ́ eléyìí, mò ń pàṣẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbàtẹrù ìfẹ̀hónúhàn ebi ń pa wá tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí kí wọ́n dáwọ́ rẹ̀ dúró, kí wọ́n sì gbà kí ìjọba fún wọn láàyè láti jọ sọ tẹnu wọn. Èyí ni àwọn ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ síwájú sí i.
Furthermore, 75,000 beneficiaries have processed to receive our 1 million micro and small business single-digit interest loans starting this month. We have also built 10 MSME hubs within the past year, created 240,000 jobs through them, and 5 more hubs are in progress, which will be ready by October this year. Payment of 1 billion each also have been made to large manufacturers under our single-digit loan to boost manufacturing output and stimulate growth. I signed the national minimum wage into law last week, and the lowest earning worker will now earn at least 70,000 naira a month. 6 months ago in Katsina, Abuja, I inaugurated the first phase of our ambitious housing initiative, the Renewed Hope City and Estate. This project is the first of 6 we have planned across the nation's geopolitical zones. Each of these cities will include a minimum of 1,000 housing units, with Katsina itself set to deliver 3,212 units. In addition to this city project, we are also launching the Renewed Hope Estate in every state, each comprising 500 housing units. Our goal is to complete a total of 100,000 housing units over the next 3 years. This initiative is not only about providing homes, but also about creating thousands of jobs across the nation, as well as stimulating economic growth. We are providing incentives to farmers to increase food production at affordable prices.
Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.